Boyfriend and girlfriend ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin girlfriend, ẹ mọ̀ pé partner yín ò ní ẹlòmíì tó ń fẹ́ o. Ẹ mọ̀ wípé kò sẹ́lòmíì tí boyfriend yín ń fẹ́ o. Ẹ tí ì fẹ́ra sílé o. Boyfriend yín á wá kí obìnrin míì, bóyá ara church wọn àbí ara ibiṣẹ́ wọn, á wá kí pé happy birthday. Ẹ wá máa máa ranjú bí kọ̀ǹkọ̀, ẹ máa máa ranjú bí ọ̀pọ̀lọ́, ẹ máa máa gbé ṣépè, ẹ máa máa sọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ máa sọ sí boyfriend yín. Ẹ tí ì fẹ́ra lẹ̀ ń ṣépè o. Ẹ tí ì fẹ́ra sílé lẹ̀ ń fún wọn lépè, àwọn èpè kíkan kíkan kíkan, àwọn èpè tó jẹ́ pé ìyá ẹ̀gbọ́n ò fún rí, wàá máa fún lépè, wàá máa ranjú bí kọ̀ǹkọ̀. Ó jẹ́ lọ jáwọ́, kó stop ẹ̀, kó stop èpè tó ń ṣẹ́, because ẹlòmíì nínú wọn, nínú àwọn boyfriend yìí, kò lẹ́lòmíì tó ń fẹ́. Ó dẹ̀ mọ̀ pé kò lẹ́lòmíì, wàá máa fún lépè, wàá máa gbẹ́mìí ẹ̀ gbóná. O ò tí ì délé ló ti ń gbẹ́mìí ẹ̀ gbóná. Tó bá wá délé ńkọ́? Àfi kó o domi gbóná lù lórí. Ẹ lọ stop ẹ̀. Subscribe to my channel. Bye.